Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. The worst thing tí èèyàn lè ṣe tó bá ń dá sí ìjà oníjà ni pé kò fẹ́ minimize ẹ̀, pé nǹkan tó ṣe yẹn kò tó nǹkan, pé kẹ má bára yín ṣeré mọ́. It's very, very wrong. Kò sí nǹkan tó ràn kíyàn dá sí ìjà oníjà, but má gbèjà anybody, just be neutral. Then tó bá fẹ́ really dá síjà wọn, you have to sit both of them together or you listen at the same time sí wọn. Bí ọ̀tọ̀ ní A máa sọ, ọ̀tọ̀ ní B máa sọ. Ọlọ́run ò ní jẹ́ kí ó fi ọ̀rọ̀ lọ́rọ̀ dá wa lẹ́bi, because nǹkan tó ṣẹlẹ̀ ní èèyàn kan minimize nǹkan tí èèyàn kan ṣe, pé tó ẹ́ pé òun lọ ṣe fún nǹkan báyìí lòun máa ṣe. That's you, that's you. Then ìgbà míì tẹ́ni méjì bá jà, kì í ṣe nǹkan kan ló fàjà wọn. A ti ní accumulative of offences or disagreement or disrespect, betrayal, things like that, rudeness, kí ọ̀pùrọ̀ mọ̀yàn, ó lè ti wà nínú ẹ̀. So ọ̀rọ̀ lọ́rọ̀, tẹ́ bá mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹgbẹ́ ni yín dákẹ́, ẹ má dá sí i, ẹ má gbọ́rọ̀ lọ́rọ̀ rù kẹfà tí yín sọ́wọ́, because some people are quick láti máa dẹ́ ẹ lẹ́bi. No, you are not in the relationship. I've said it before, you are not in the relationship unless you are living with them nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò máa dọ́kọ lẹ́bi ń sìn pé kí ló ṣe, why tó fi fìyàwó ẹ̀ lẹ̀, òun kò máa dá ìyàwó lẹ́bi pé why tó fi fọkọ ẹ̀ sílẹ̀. You are not in that relationship. And sometimes bí àwọn èèyàn ṣe ń treat èèyàn is so different. Ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀, ó lè máa treat ẹ̀yin differently, ó lè máa treat ẹni tó ń bínú sí ẹni tí ó ń bínú sí differently. You don't know, you don't know. Ọlọ́run má jẹ́ ká máa gbẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn, because mò ń bá èèyàn kan sọ̀rọ̀ ní wá lòun dá sí ọ̀rọ̀ wọn, òun wá sọ báyìí. Mo ní it's very wrong of you to say that, very, very wrong. Ó wá dákẹ́, ó pause. Mo ní it's wrong, you are not in that relationship. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn. Ìwọ̀nba tó bá fẹ́ kọ́ gbọ́, tó wọ́n fẹ́ kó gbọ́ ni wọ́n sọ fún ẹ yẹn. O ò mọ really really nǹkan tí àwọn méjèèjì ti go through pẹ̀lú ra wọn tó fi sọ pé àwọn ò bá ara wọn ṣeré mọ́. À ń pè èèyàn ò bá ara èèyàn ṣeré mọ́, ìyẹn ò mean pé wọ́n hate ara wọn. Doesn't mean that. Maybe they just want peace, because or maybe nǹkan tó fẹ́ nínú relationship and you are not getting it, and every day we getting older and getting older and getting older. Ṣé a fẹ́ máa ro Johnson kí tọ́ dẹ̀ gbẹ lẹ́nu? No, kò worth it. Everybody is craving peace now. Ẹni tó bá dẹ̀ crave peace now, ó ní problem ni. For me, I'm craving peace. Ẹni tó máa fún mi ní hílà hílò àbí ọlọ́ṣẹ́ ń sọ, I don't want them in my life. I don't care who you are. Kò bá jọkọ mi, I can stay away from you. Mo lè má divorce ẹ, but a lè má máa ní interaction nínú ilé. Nobody is seeing us, but peace wà nínú ilé. Ó lè jọ ọmọ ọyàn tó bá ti pè wá, máa wo fóònù yẹn ni, ṣáwọn ẹ̀gbọ́n ẹ̀ ń gbúrò ẹ̀, ṣáwọn àbúrò ẹ̀ ń gbúrò ẹ̀. Ó lè jẹ́ ọ̀rẹ́ èèyàn, wàá máa gbọ́ náà pé ó wà okay. That's enough. Everybody wà okay. Kọ́lọ̀ má yẹ ká rí nǹkan tó máa léra wa lọ bára wa. Ẹ mọyì èèyàn ló fiṣẹ́ sílẹ̀. Tó bá ti fòró ẹ̀mí yàn, you live. Àwọn nǹkan míì wà you cannot live. You cannot leave your family sometimes because you don't choose your family, but you can stay away from them. You can distance yourself from them tí wàhálà àwọn bá ti fẹ́ pọ̀ jù, because it's only one life to live, and live it well. Take good care of yourself. Má yẹ kí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó kẹ́ ẹ lára ju àwọn tó lọ́rọ̀ lọ, because sometimes àwọn èèyàn wọ́n máa ń gbọ́rọ̀ ọlọ́rọ̀ rù, wọ́n wá fa tiwọn sọ́wọ́ until tí onítàn yẹn bá ṣe fún wọn lọ́sẹ̀ máa mọ orú èèyàn tó onítàn yẹn jẹ́. But don't spoil anybody. Everybody máa find bí olúkálùkù ṣe jẹ́. Bọ́ọ̀bà dé find them, good luck to them. But it's high time we face ourselves. Ẹni tó bá yẹ pé kò ní bring wa ní peace, we have the right to do without them. Kì í ṣe bíi ti kú, kì í dẹ̀ ṣe bíi tààrùn. You have the right to stay away from them and concentrate on yourself. Concentrate on people that are there for you.
Because not everybody ló máa wà there for you. And kò má rò pé bó ṣe ń ṣe fáwọn èèyàn ló máa ṣe fún ẹ. No, you can be nice to people and they won't treat you nice. And you will see some people, people that are not treating them nice, àwọn ló máa treat nice. Bílé ayé ṣe rí nìyẹn, bílé ayé ṣe rí nìyẹn. Ẹlòmíì wa máa wò pé, ah, ṣojú ẹ̀fọ́ ni òbí lágbájá ṣe ń ṣe fún, máa prefer lágbájá yẹn sí ìwọ tó ń ṣe dáadáa sí. Ọlọ́run má mú gbogbo wa bọ́. Má gbọ́rọ̀ lẹ́rù kò fa tiẹ̀ sọ́wọ́ dẹ̀, má fẹnu bà ti ọmọlàkejì ẹ jẹ́. Tó bá mọ bó ṣe ń dá sí ọ̀rọ̀, gbẹ́nu dákẹ́, keep mute. Ọlọ́run ò ní mú gbogbo wa wà dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.